Kàsára ọkùnrin mi, mo gbọ́ pé àwọn bandits ti wọ Àbújá, truck náà fi wọlé, ẹ̀ wá sáré shut down school, National Assembly kìíní kan. So ẹ̀yin náà fẹ́ kú, kò sígbà tí má kú òrin kú òkòrà bá sọ mọ́pẹ́ náà rọpẹ́ sọ fún ara padà. Nǹkan tẹ̀ dálẹ̀ náà ni ẹ̀yin náà rẹ̀ máa forí fa. Governor Point Akin tó wà ní Èkó àti ẹ̀ orí bíríbírí, ẹ ti sùn. Ǹjẹ́ yín mọ̀ iye truck tó ń wọlé, truck àwọn Fúlàní onímàálù? Ẹ mọ̀ iye truck tó ń wọ ìlú yín ní ojoojúmọ́? Ẹ̀ẹ́mélòó lẹ̀ ti intercept àwọn truck náà? Wọ́n á kó level sísàlẹ̀, wọ́n á kó màálù sí orí ẹ̀, wọ́n á kó level wọlé. Tí àwọn people bá strike lẹ́kọ̀ọ́ àbí lẹ́ògùn ṣe lẹ́ẹ̀kan náà báyìí, everybody náà máa padànù torí kò sí security. Èsì rí AK-47 tó máa dún tàtàtàtàtàtàtàtà, wọ́n á pa everybody dànù. So gbogbo èmi náà sọ pé ẹ̀wọ̀n Nàìjíríà, kò sí nǹkan ló ń jẹ́ wọ́n Nàìjíríà, fake scam ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá àgbàyà wọn ni ẹ Nigeria should not divide, Nigeria should not break. Why won't it break? Break everything, kẹfọ́ gbogbo ẹ̀ ránù. Ẹ kàn ń ṣe káṣìn orí woman kan náà bọ́ ọ ní ó dàbí director Nigeria Port Authority tó wà ní Èkó. Tẹ bá rí káṣìn tí woman náà ṣe, hundred of billions. Àwọn ọmọ máa fojú kékeré wo ó ní owó tó bá rí ìwọ náà lọ jí, má dúró de anybody. Nǹkan ní mò ń sọ̀rọ̀, ẹ lọ ra nǹkan sílé yín. Governor Utom, God bless you. Ó pe àwọn ọmọ ìlú ẹ̀rín, anything you can defend yourself with, go and buy it. Ó yẹ gbèrè ẹ̀rìn ìbọn mọ ẹ̀yin náà, ẹ lọ rà sílé, torí rẹ́ẹ̀fù bá ṣẹlẹ̀ lọ́jọ́ kan náà, kó ní kálukú fèsì ara ẹni. Mò ń bọ̀, mo mọ̀ kó fẹ́ wá pa mí rìn, èmi náà ti kọ́kọ́ yìnbọn fún ẹran kàfin ẹ̀ ṣẹlẹ̀ ṣe kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ dẹ̀ everything ojú àníṣọ kó fly, àwọn náà kó fly, kí ààrẹ wa náà kó fly, ẹjẹ́ àlẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. Dandan la fi ń dá, dandan la máa fi bá mi gbére ni. Kí ló dé? Ẹ má gbàgbé owó tẹ bá rí, ẹ lọ jí owó tẹ bá rẹ̀ ti jí owó náà, ẹ̀ṣẹ̀ sí dọ́là o, ẹ̀ṣẹ̀ sí dọ́là, àrùn yìí ṣe mi, ẹ̀ṣẹ̀ sí dọ́là o, ẹ̀ jápa, ẹ̀ jápa.